Òjíṣẹ́ Ọlọ́run ni. Àyá Kùránì yìí ló jẹ́ kí gbà wípé Ọbàtálá òjíṣẹ́ Ọlọ́run ni. Àyá Kùránì yìí gbogbo ló jẹ́ kí gbà wípé Ọ̀rúnmìlà òjíṣẹ́ Ọlọ́run ni. Ọlọ́run sọ nínú Kùránì, bisimilahi rahman rahim. Ọlọ́run ní wa ma arsalna min rasuli illa bilisani qawmihi liyubayyina lahum fayudillu Allahu man yasha wa yahdi man yasha wa huwal azizul hakim. Ọlọ́run ní mo ní rán òjíṣẹ́ kan sí yín àyàfi òjíṣẹ́ tó máa gbọ́ èdè yín, tó máa gbóhùn tẹ́ ń sọ. Nǹkan tó jẹ́ kí n gbà wọlé báyìí nísìnyí nìyẹn tí mo fi jọ́jú sẹ́lẹ̀ pé Ọ̀rúnmìlà òjíṣẹ́ Ọlọ́run lóòótọ́. Ustaz Jamiu Adégúnwà sọ́ngbà yẹn, àwọn èèyàn sọ wípé sọkúsọ ló ń sọ. Òótọ́ ni o. Èmi náà gbà wọlé. Ọ̀rúnmìlà òjíṣẹ́ Ọlọ́run ni. Torí pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ànábì ò kì í ṣe Yorùbá, ànábì ò sì kì í ṣe ìran, ànábì kì í ṣe ìran Yorùbá, ànábì ò sì gbọ́ Yorùbá. Ta ló fẹ́ wá sọ wípé Ọlọ́run bá rán sáwa nílẹ̀ Yorùbá? Ohun tó tilẹ̀ wá mọ́ ayal Kùránì sọ wípé wa ma arsalna min rasulin illa bilisani qawmihi. Ànínú òjíṣẹ́ kan sí yín àyàfi òjíṣẹ́ tó gbọ́ èdè yín, tó gbọ́ tẹ́ ń sọ, liyubayyina lahum, kó lè bá a ṣàlàyé fún yín kẹ́ bá lè gbọ́, kẹ́ bá lè gbọ́ yé. Ọ̀rúnmìlà òjíṣẹ́ Ọlọ́run ni ó, Ṣàngó òjíṣẹ́ Ọlọ́run ni, Èṣù òjíṣẹ́ Ọlọ́run ni, Ọbàtálá òjíṣẹ́ Ọlọ́run ni. Àyá Kùránì ló prove ẹ̀. Àyá Kùránì ló prove ẹ̀ o. Àyá Kùránì ló prove ẹ̀. Nítorí pé àwọn oníta kà yìí, àkàndá ni wọ́n nínú àkàndá, èèmọ̀ ni wọ́n nínú èèmọ̀. Wọ́n dára tí ordinary èèyàn ò lè dá. Ànábì dára tí ordinary èèyàn ò lè dá. Jésù dára tí ordinary èèyàn ò lè dá. Àwọn ànábì Ọlọ́run dá àwọn àrà tí ordinary èèyàn ò lè dá. Bẹ́ẹ̀ náà làwọn táwọn wí, Ọ̀rúnmìlà ó dára tí ordinary èèyàn ò lè dá. Ṣàngó dára tí ordinary àwọn èèyàn, tí ordinary èèyàn ò lè dá. Ló fi jásí pé tá bá wá pín títí títí, tá bá sọ pé ok, Ọlọ́run sọ wípé òun ní òun jíṣẹ́ kankan sí wa àfi ẹni tó bá gbọ́ èdè wa. Ó yá, àwa Yorùbá, ta ló fi aṣọ pọ́ lọ́wọ́n sí wa? Ọ̀rúnmìlà, Ṣàngó, Ọbàtálá, Èṣù, irú ìran wọn bẹ́ẹ̀ lẹ́wọ̀n òjíṣẹ́ tọ́lọ́run bá rán sí wa. So àyá Kùránì ló prove ẹ̀. Tó bá wá sọ pé irọ́ ni mo pa, ìwọ náà lọ káyà Kùránì yẹn, nínú Sọ́ọ̀tù Ibrahim ló wà. Ayá ẹlẹ́ẹ̀kẹrin, lọ wó dáadáa kó tú, kò jù báyẹn lọ. Ẹ má gbàgbé, ẹ̀yin tèmi, ẹ tẹ́ bá nídìí àgbo high blood pressure, diabetes, kàn sí Gàmbàrí o. Àgbo tó máa cure high blood pressure, tó dẹ̀ máa cure diabetes pátápátá, tó jẹ́ 100% sure, 100% confirm with no doubting. Kò síbi tó ti lè rí, ọ̀dọ̀ mi ló ti rí. Kò lè sí kan tó fà tèmi fi lọ́wọ́ lápẹ́ mo jogún àgbọ̀nlé ni o. Sọmọ pé nǹkan àjogúnbá confirm ni, nǹkan àjogúnbá confirm níbi ṣeréṣeré. Kẹ́lẹ́ confirm pé mo jogún àgbọ̀nlé, kì í ṣe mo ṣe máa fi wé ọyìn. Àfẹ́tí wọ́n fẹ́ ṣàbòsí ló kù. Ògbóni náà pé ìwé yìí yóò dìde sí ní yóò àwọn bàbá yá àtijọ́ ni. Àwọn tó bí 1994 5 àbárúwé ìláyé o. Anybody tó bá rí ìwé yìí lọ́wọ́ ẹ̀ sìn, ọmọ ìyá mi ojogún bá ní o. Education ni. Eléyìí máa sọ pé bí a kò sí cure fún BP, kò sí cure fún diabetes, kí ọ̀rẹ́ wa tó confirm. Ó ní bí àwọn bàbá wa ayé àtijọ́ ṣe máa ń treat BP yìí kó tó di pé wọ́n òyìnbó dé. Ẹ̀jẹ̀ ríru ni wọ́n pè. Ó ní bá ṣe máa ń treat diabetes, ìtọ̀ ṣúgà, kó tó di pé òyìnbó dé. Bẹ́ẹ̀ ni, ọmọ ìyá mi, àgbo bẹ́ẹ̀ tó confirm tó máa cure èèyàn tá di àfisẹ́yìn léegun fi sọ láti ṣe fáwọn èèyàn tó níye. Tó bá fi lè rí àgbo ọ̀dà lọ́dọ̀ Ìyá Gàmbàrí, máa dúpẹ́ fọlọ́run pé ah, ohun tó ṣe ti lọ, torí èmi ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ káàkiri nǹkan táwọn bàbá látijọ́ lò, èmi jogún bá. Yes, tí BP bá dẹ̀ pẹ́ jù lára, ẹ máa ń fa kó òjijì. Ọlọ́run jẹ́ ká kókó òjijì o. Bẹ́ẹ̀ ni diabetes tó bá pẹ́ jù lára, ẹ máa ń fa kó òjijì. Ọlọ́run jẹ́ ká kókó òjijì o. Diabetes yẹn tó bá ti pẹ́ jù báyìí, á máa fa egbò adájiná láti bí àwọn kòkòrò, àwọn kòkòrò lójú egbò yẹn, bí àwọn kòkòrò àfojúrí bíi tetanus. Ọlọ́run jẹ́ ká kókó òjijì. Ti kàn sí Ìyá Gàmbàrí báyìí báyìí báyìí, kó tẹ order fún tiẹ̀. Message mi lórí WhatsApp lórí 09138403276, 09138403276, 09138403276. Tó bá ń pè direct kò ní lọ orí WhatsApp wọ́n ti get Ìyá Gàmbàrí. O lè pè mí direct lórí WhatsApp pé tẹ order fún tiẹ̀. Ìwọ ọkùnrin tí kò ọmọkùnrin ẹ kéré jọjọ orí ẹ lọ, táwọn obìnrin sá fún ẹ, ó wà ní 45, 50, nǹkan ọmọkùnrin àti ọmọ ọdún 5, obìnrin máa ní wọ́n á sá fún ẹ. Ó lè lájú kalẹ̀ lóde ló lóye gbọ́ ló tó fẹ́ settle down. Tètè kàn sí Ìyá Gàmbàrí o. Ìwọ obìnrin tó ti pẹ́ lọ́kọ́ tó lóyún àwọn àlẹ́ rí bí afáìbò ló ń dẹ́ láàmú, infection kan, Tí ò jẹ́ kí oyún dúró sí ẹ, tètè kan sí Ìyá Gàmbàrí sórí. No doubting, Ìyá Gàmbàrí jogún àgbọ̀nlé ni. Ṣàṣà nìkan tí wà confirm ni. Tètè message mi lórí WhatsApp 09138403276. Ṣàṣà ní àgbo tó wà débi tó rí bá. Tètè message mi pé tẹ̀ ọ́dà fún tiẹ̀.